Tó mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lápapọ̀, mo kí gbogbo ọmọ Yorùbá pátápátá. Aṣọ tẹ́ ń wò ní ọwọ́ mi yìí àti fìlà tí mo dé yìí, òun náà ni aṣọ títòkú mọ̀mọ́ wa tí wọ́n bí bàbá wa Báṣọ̀run Sunday Ìgbòho Adéyẹmọ. Èyí tá a máa ṣe final burial ní February 3 tó ń bọ̀ yìí. Aṣọ yìí ò wọ́n o, ọ̀pá mẹ́rin lẹ́ ń wò lọ́wọ́ mi. Ọ̀pá mẹ́rin yẹn jẹ́ 1,800, ọ̀pá mẹ́fà jẹ́ 2,700, fìlà jẹ́ 1,000. Ẹ wo fìlà, ẹ wo tí mo fi rán. So mo rọ gbogbo wa, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ pe nọ́mbà wa, ẹ bá wa sọ̀rọ̀ lórí platform 08078553535. Òun náà ni WhatsApp nọ́mbà wa tẹ́ ẹ lè fi bá wa sọ̀rọ̀ láti àfowókun àdẹ̀ fi lé iye tí bàbá wa Basọ̀run Sunday Igboho Adéyẹmọ tí wọ́n ní ká tà á, tí wọ́n ní ká rà á, òun náà la tà á, òun náà la rà á, tó fi jẹ́ pé gbogbo mùtúmùwà ní ó láǹfààní láti rà nínú aṣọ yẹn 1,800. Ẹ wo báṣọ náà ṣe dáa tó, ẹ wo bó ṣe rẹwà tó. Common 1,800, fìlà ₦1,000, ọ̀pá mẹ́fà jẹ́ 2,700. Bákan náà, ẹ̀yin tẹ́ bá fẹ́ sanwó s'account wa, Opay account tẹ́ ẹ lè sanwó sí, òun náà ní 8078553535, 8078553535. Òun náà ní Opay account, Ọládẹ̀jọ Idris Abiola. Mo kí gbogbo wa o, gbogbo ọmọ ẹgbẹ́ Odùduwà Descendant Peace Advocacy, Human Rights Fighter lágbàáyé, ODPA worldwide. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ gbogbo alágbẹ̀yìn arúgbó wa o, gbogbo alágbẹ̀yìn arúgbó wa o. Ọmọ rẹ ni ó gbẹ̀yìn àwa náà o, àmín.